Gbogbo wa la jẹ gbèsè ẹ̀. Kálukú bá ti dé bus stop ẹ̀, á máa sọ̀kalẹ̀. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ wa dọwọ́ wa o. Ọ̀rọ̀ dọwọ́ wa. Presido, ọmọ olódòdẹ, ọ̀rọ̀ dọwọ́ yín báyìí o. Ẹ wá nǹkan ṣe sí o. Ọ̀rọ̀ Ìgbòho. Ọ̀rọ̀ Ìgbòho. Bí Ìgbòho ṣe máa wá ṣe tòkú yẹ. Mo ní mo lálàá pé nǹkan kan ṣẹlẹ̀. Ìgbòho wá sílé. Mi ò mọ̀ bóyá eléyìí ni o, bóyá òun ni, bóyá òun kọ́. Ṣùgbọ́n ọmọ olódòdẹ, tẹnitẹni o, tẹnitẹni o. Ẹ gbọ́ tí Ìgbòho sọ pé tọ́n bá gbé oyè fún yín, tọ́n bá gbé fún yín, wọ́n á mọ bá ṣe jẹ́. Tí yín ní Ìgbòho ń ṣe o, ẹ̀yin náà ẹ ṣe ti Ìgbòho. Torí náà, Akànnì, orúkọ náà ń pọ̀ ọmọ aládé o, ọba aládé. Ọmọ olódòdẹ, Your Excellency, aya bàbá Rẹ̀mí Tinubu, ẹ wá nǹkan ṣe sọ́rọ̀ Ìgbòho. Ọ̀rọ̀ ti dọwọ́ yín báyìí o. Ó mà ṣe o. Ó mà ṣe o. Ìyá ni wúrà. Ó kú oríire. Ojú ìyá ò fẹ́ rí, kò tẹ̀ ní, kò rí rẹ́dẹ̀rẹ́dẹ́. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Ìgbòho Òòṣà nílé lóko. A dúpẹ́ lọ́wọ́ yín. A dúpẹ́ lọ́wọ́ yín. Ní olólùfẹ́ òtítọ́ àti òdodo. Ọpẹ́ ni o, torí pé kí ni, Ìgbòho ò ṣe ohun tí ò dáa o. Ìgbòho ní ẹ má pa àwọn èèyàn mi ló bá débi tó dé o. Ìrònú ló pa ìyá o. Bó ti wù kí ìyá rí ìtọ́jú tó, kó máa gbé ohunkóhun fún jẹ. Kó máa gbé nǹkan gidi fún ìyá jẹ tó bá rántí pé, "Ah, nǹkan ọmọ mi náà ṣe báyìí." Tó bá tiẹ̀ fi nǹkan tó jẹ́ material things sílẹ̀, tó wò pé níbo lọmọ mi wà. Ohun yòówù nǹkan lè máa gbé fún wọn tó dáa jù jẹ. Àyà yẹn á ṣe kì. Olú ọmọ màlá pé àkàndá ọmọ. Ìgbòho Òòṣà. Ẹ sùn re o màmá. Ẹ sùn re o. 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 Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ọjọ́ àpẹẹrẹ ló jẹ́ fèmí. Lọ́jọ́ kan náà, date yẹn náà ni ìyá mi wọlé, wọ́n kú ní 21st, àti wọ́n ní 22nd, 20 years ago. Which is tèmi gan ò lè gbàgbé láíláí. Ìgbòho, ìfẹ́ ẹ̀ túbọ̀ ń pọ̀ lọ́kàn wa sí ni o. A lè wà láyé ká má lọ́tàá. Gbogbo ayé ò dẹ̀ lè fẹ́ wa, ṣùgbọ́n ìwọ̀nba tó bá ṣe tiwa lótìtọ́ àti lódodo, mo gbà ládùrá pé ẹ̀yin náà, ohun tẹ bá dáwọ́lé a máa yọrí sí dáadáa ni. Ẹ ní fọwọ́ gbọ́mọ sí i. Ìbànújẹ́ ó kéré ó pọ̀ kò ní wọlé tẹnì kankan nínú wa. Ah, kò burú. Ayé ń bọ̀. Ayé ń bọ̀. Ẹ má ro púpọ̀ o. Kò sí bẹ́ẹ̀ ṣe ní ro, ṣùgbọ́n ayọ̀ ni. Ayọ̀ ni. Kì í ṣe ohun ìbàjẹ́ rárá. Torí ìyá yìí, àwa ta yí yín ká náà a ṣe ìta lè ṣe. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe. Òkú gbogbo, òkú ọlọ́mọ ni, òkú ayọ̀ ni. Kì í ṣòkú ìbànújẹ́. Kì í ṣòkú tó máa lọ́lọ́run mu. Ẹni bá sọ bẹ́ẹ̀ kán má kú mọ́, kán gbà pé kí àgbà tí wọn kó wà níbẹ̀, kó má lọ, kó máa jẹrà, kó máa ṣìndín, kó máa fa, kó máa gbé. Ìyá dáadáa, arójú ìyá. Ọ̀pọ̀ ni ò lè gbé ìyá wọn síta láàyè àti lẹ́yìn ikú. Ṣùgbọ́n ìyẹn ò ṣe tiyín. Torí náà, ayọ̀ ní tiyín o. Ẹ máa yọ̀, ẹ máa jó. A tún máa mú mi wá fún yín. Ní kí n fi lè kí Ìgbòho ni o, Ìgbòho Òòṣà, ọmọ olódòdẹ. Bye for now.
La segunda parte.